Ìwọ tí Ọlọ́run bá ní kó máa gbọ́ mi, ohun tó bá fi lè mú àfi Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tá a bá ilé fi bẹ Ọlọ́run tọ́lọ́run sì ń ṣe nǹkan. Tí a bá fẹ́ kí Ọlọ́run yára ṣe nǹkan, àwọn àfáà tẹ̀síwèrè Allahumma bi sirrihi ladayka wa bi sayrihi ilayk.
Allahu Akbar.
Wọ́n wà máa láyé Ọlọ́run. Àwọn àfáà onítẹ̀sùbá, àwọn òríjínà tí wọ́n jù wá lọ, wọ́n wà ní wọn Ọlọ́run, a fi àṣírí tí ń bẹ láàárín wa Ànábì wa Muhammad, àṣírí tí Ànábì ní tó fi jẹ́ síwájú gbogbo wa.
Sallallahu alayhi wa sallam.
Ẹjọ́ wọ́n fi sayrihi ilayk àti ń tọ́ orí tó fi ní kó wá bá ọ níbi tó ti ń sọlá. Ìrìn àjò tí Ànábì wá rìn bá wọ Ọlọ́run, ìyẹn Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tá a bá ti kó méjèèjì bu Ọlọ́run, ọ̀nà sínú. Ẹjọ́ àwọn ọmọ mi ń gba ṣàhádà lẹ́nìí tí ìyọjú síbẹ̀. Mo ti lọ síbi ọ̀dọ̀ àwọn Metropolitan tí wọ́n ń sí medical center tí àwọn ọmọ Ọ̀fà kọ́ pẹ̀lú 350 million, tí wọ́n sì fẹ́ ra irinṣẹ́ sí pẹ̀lú 1 billion. Ibẹ̀ ni mo kúrò tí ọlọ́lá jùlọ wà ń bẹ̀, gọ́ọ̀nà wa fún Kwara State. Bàbá Balógun ń sinmi lónìí. Tọ́lọ́pàá náà ń bọ̀ láti London, ojú agbo tí hospital yìí ni bàbá dé sí. N sì tí ìgbà ké fáwọn ọmọ mi. Mo wá ní kí n kọ́kọ́ ya bí kí n sojú ṣe àṣé àwọn tó ní mí ní bá pàdé. Mo fẹ́ ní kọ́ mo máa ṣe lọ. Ìmáàmù alẹ́kọ̀ọ́rí ẹ̀tí wá rí ìdí ìfilé sinmi nísìn.
Allahu Akbar.
Nígbàtí mo dé ní medical trip, àwọn èèyàn wá sọ mí lẹ́nu, ẹ̀yà sinmi. Mo ní the best never rest. Tó bá tí dé mọ̀ ká mọ̀ pọ́lọ́ gbàdúrà rẹ̀ lọ́ọ́ sinmi, bọ́ọ̀sùn ó jí ọ̀. Ọ̀ pàdé àwọn ajunilọ tí wọ́n ní ẹ jí fún wa. Kódà tí wọ́n bá tó jíyàn tó tún máa bínú pé ẹ̀ ṣe jí mi.
Allahu Akbar.
Wọn yìí fẹ́ ní ó bá ga lọ́rùn lẹ̀ wa salamun ala al-mursalin. Àláfíà àwọn ọmọ pọ̀ sí ni. Dọ́tí yẹn bá ti lè sinmi, Ọlọ́run yọ ní sẹ́nu. Àti pé kí jẹ́ problem àwọn èèyàn sí ààrẹ ọ̀rọ̀ ní ṣe mí ni. Ó rẹ̀ mí o. Ọlọ́run wọ́n sì di ó rẹ̀ mí.
Àmín.
Ẹ̀bá kéègbè mi. Ẹni tó bá rí àmọ́ wúlẹ̀ kẹwàá ẹ̀.
Tí ó wà kúnnú ààrẹ àríkí bàbá ń bá mú.
Tí mo wà lùkímbà tí ó sò mí.
Yóò sùn.
Ń sì máa rìn kan mọ́ fàmí bí dáńgá mi la. Ara ń fẹ́ sinmi ni a sì ti fún. Buhari lọ sinmi ní London, kò torí ẹ̀ fìwé lẹ́kọ̀ọ́ sí president mọ́. A máa báṣẹ́ lọ ní tí lójú kíní sá. Gbogbo wọn tá a fẹ́ jọ wọn ò yọra wọn níṣẹ́. Bẹ́ẹ̀ bá ti lè yọra rẹ́ńsẹ́ kò lè bá wọn mọ́. Kò sí àlékún àlàáfíà ni ẹ máa tọrọ. Ó ti lé lóṣù mélòó tí wọ́n ti mú prógámù ọmọ ẹ wá kí mọ́ wá wá lónìí. Tí ò bá sọ pé mo ṣẹ̀ ń kò ní foríjì mi, yóò pé bàbá sì bá ṣe mi jẹ́.
So ìdí àìsinmi mi lọ, tó bá ṣe owó ni mo ti ní náírà àti dọ́là, mo ní bí mo ṣe dúró yìí dáadáa tí mo lè ná tọ́kàn mi ó sì balẹ̀. Ìwọ̀ lókù tí ń pín káàkiri ayé. Náà.
لك القرب من مولاك يا أشرف الورى.
Bàbá fún rẹ̀ ibẹ̀ kọ́.
وأنت
Mo kí Rais wa, mo kí ọ̀rẹ́ bàbá wa, bàbá wa ládọ̀tún, mo kí bàbá wa ládọ̀tún, bàbá fún rẹ̀, bàbá kékeré. Mo kí gbogbo àwọn àfáà yẹn yẹn dákọ̀ ẹ̀jẹ̀ ráyè so wọ́n pọ̀.
وأنت لنا يوم القيامة شافع.
Ọmọ wa kọjú sí àyè, kí ló kọ ìyàwó? Ń fẹ́ lòwe tó pọ̀ báyìí, ẹ̀jẹ̀ rojọ́ nù.
وأنت لكل
Àwọn méjì tí wọ́n fẹ́ mú kọ ọlọ́rọ̀.
الأنبياء إمام.
Ilẹ̀ tó kọ rẹ̀. Zuliha, Zuliha, àwọn àfáà ti bọ́ sọ̀rọ̀ kí n tó dé, jẹ́ nǹkan mi sí Ànábì Muhammad, ẹ̀sì yòówó rẹ̀. Bàbá wa Dr. Lawal, Ànábì ní yáàtì, yáàtì ala nasi zaman, yáàtì zamanu ala nasi, yáàtì ala nasi zamanu. Kò sí bọ́ ṣe ké tó gbà. Takunu halaku rajul biyadi zawjatihi. Ànábì nígbà kan bọ̀ ẹlọ́mọ̀ dáadáa, ìparun ọkùnrin, wàhálà àwọn ọkùnrin tí wọ́n ń ṣe àti má láṣeyọrí wọn, ọwọ́ ìyàwó wọn ni ó ti máa wá. Ẹ sọpọ́ náà tóbi ni. Ó wà ládìí. Kódà èyí ó máa rí wàhálà látara ọmọ tó bí, ìyá rẹ̀ máa kọ sí bàbá rẹ̀. Wọ́n àbọ̀wọ̀ yìí. Èyí ó sì máa rí wàhálà látọwọ́ ìyá àti bàbá. Yu'ayyiruna bil faqr. Nígbà yẹn, wọ́n máa fi òṣì dẹ́rù bà pé ọ̀kúkú lówó lọ. Ẹ̀gbọ́, ẹ̀gbọ́, yukallifuna ma la yutiq. Wọ́n máa gbé kọ́ lọ́rùn tí ò lágbára. Ibi tí ń bọ̀ nìyẹn, Sùlíkà, kọ́ lè bá jèrè ọkọ rẹ, má gbé nǹkan tí ò lágbára kọ́ lọ́rùn. Gbogbo obìnrin tí bá ti ń dá ọ̀ràn tọkọ rẹ̀ ò lè tán, bàbá rẹ̀ ní òfẹ́ kan yìí. Torí yóò sùn níjọ́ kan pé ọ̀ní pa mí òun ṣe mọ́. Ìwọ ni ń bá sọ̀rọ̀, gbogbo ẹ̀ tí wọ́n hó kí wọ́n gbọ́, gbogbo ẹ̀ kan má gbọ́, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò tó wọn gẹ̀ẹ́. Ibi kálukú bá rẹ̀ nísìn, ó ti mọ̀. Bàbá fún rẹ̀, lọ́nà wo lóbìnrin ó fi máa pa ọkùnrin? Ẹ̀yin ọmọ mi, ẹ béèrè.
حياكم الله.
Ẹni kí lọ́nà àkọ́kọ́?
Ọ̀nà àkọ́kọ́.
Obìnrin ò ní nítẹ́lọ́rùn mọ́. Ìfẹ́ àfẹ́jù, ìfẹ́ abẹ́, ọkùnrin wá sáré kọjá bó ṣe mọ. Tó bá lòdù Èkó, kí mọ́ tẹ́lọ́ ìyàwó mi, kó mi ń déré, ó di gọ̀m̀bẹ̀, kí mọ́ tẹ́lọ́ rẹ, ó di Nasarawa, abẹ́ mọ́tò ni wọ́n ti yọ. Ìwọ ni ń bá sọ̀rọ̀. Déédéé tágbára ọkọ rẹ bá ká ni ọmọ dìmáàndì fún lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá ní kó tẹ̀lé márùn obìnrin, yóò fìtínà díẹ̀. Ẹni lọ́nà wo? Bàbá ọkọ, bàbá ìyàwó tó bá ti wá sọ̀kan látàsùbà, òun ni wọ́n fi ṣèyàwó dalẹ́. Obìnrin ó ti bẹ̀rẹ̀ láti ó kọ̀túnla, ẹkù múra ìyàwó, yóò wọ léèsì kan. Tó bá di alẹ́ tí wọ́n fẹ́ pa màálù, á pa màálù, yóò wọ̀ kan, yóò tún wá wọ̀ kan lásùbà, àmúra fẹ́ tó kánópì, yóò fi kí owó ará àdúgbò ká. Ìyàwó kan náà ní o. Tó bá tún wá ń lójú agbo, yóò kọ́ wọ góòlù, kò ní tí ìwé rí. Ẹsẹ̀ wọn, ẹsẹ̀ wọn, yóò kíyàn ká. Yóò wá wọ tójú agbo lọ́tọ̀, yóò tún wá lọ pààrọ̀ aṣọ. Bàbá tó jẹ gbèsè sí lọ́rùn ní kò tí ì sanwó màálù. Ẹ̀sọ́ béèyàn ṣe ní kú o.
Lára ibi tí a ti ń já dígbèsè yẹn, ọkùnrin ẹlẹgbọ́, ọmọ tí ò tí ì pọ́ ọmọ ọdún kan fẹ́ ṣe báde fún, wọ́n wà lọ di irun fún irun 50,000, irun máa fi ọmọ ọmọ náà máa pé orí nǹkan mi ṣe fẹ́ ṣòfò ni. Irun torí lọ. Kọjú sí mi déédéé tọkọ ẹ bá ní ni ọ béèrè, because doctor wọn ò kọ obìnrin mọ́ láyé lónìí, àti kó obìnrin àti máa parí ìjà. Ẹni kí ni wọ́n ń ṣe? Ẹ lè béèrè, wọ́n kó kú lé fóbìnrin ni ọ̀kú sọpọ̀ ọkọ̀ níbi tó sì dì Ọlọ́run lọ kó lọ ọ̀fun lódìdí ilé ọ̀yàrá fóòmù ní hà kan níbi tó ti lálàáfíà. Kò sì sí ìbànújẹ́ ni pé èèyàn lóbìn lọ́dọ̀ mọ́ nísìn. Bọ́ fẹ́ jẹsẹ̀ gbogbo náà rí dá lóru, bọ́ fẹ́ bá ń kú ọ rí dá. Àlàáfíà lọ wá fúnra rẹ̀ kọ́ bá kú lóye, torí ọtí lọ sùn tí àgbákò tí òjì ọgbádùn tí ń káràn sùn ọ lórí pílò. Ọ̀yà lọ bí ẹni àkàn ọ̀sùn wọ́ọ́rọ̀ èyí tí ń kọ́ kí ló dé? Dókítà ní ronú jù, mo fẹ́ máa sùn díẹ̀díẹ̀. Nígbà tó bá yẹ sùn fún ọdún 7, orí ìyá rẹ̀ òpè. Bẹ́ẹ̀ bá jẹ́ sòrò oko, kò ní jẹ́ sòrò sá fún. Wo ní má jẹ́ sòrò oko. Ẹ̀ẹ̀kejì, sọ́gbà bọ́ dáhùn má ai èmi ò kàwé ṣùgbọ́n máa ń sèmbó àwọn tó bí ní dì mí pé àfẹ̀dẹ̀ tí ìbá fẹ́ sọ ó wà ilé àwọn rẹ̀ ń bẹ tààrà atúlé kan àwọn tó sì máa dáàdì mi nìyí. Ìwọ ni ń bá sọ̀rọ̀ mọ́wọ́ bí tó ga jùjùjùjù sọ̀rọ̀ táwọn òtọ́ rí tọrọ bí ẹga tán bàtà sóṣòṣò wọ́n ti rà. Máa wojú ọkọ rẹ, tẹjúmọ́ róró. Bàbá wa fún rẹ bí ìbá ṣe rú yín tọ́lọ̀ ní ẹ̀ka ń tóbìnrin dánwò ní sí níbi ká máa wo ibi tó ga, àwọn ọkùnrin ti kú ara tán o. Wò mí, mọ́ wo ibi tó ga, ọkọ rẹ ni ọmọ wò. Ẹ̀yin obìnrin òwú wa mọ́ lónìí, kódà kò sásẹ̀ mọ́ lọ́ìdẹ̀. Àwọn ará ìjọ tẹ pamọ́ra yìí tí wọ́n jẹ́ ṣiṣẹ́, wọn ò ṣe tí ò dáa jèrè irú tí wọ́n ti rí náà ní ìkàkan ní wọ̀ yín nídìí. Níjọ́ tí ẹ bá ti lè dáṣẹ́ṣe láti dáràn lọ́wọ́ yín. Tóbìnrin fi kọ́lé tán tó fi rẹ́ǹtì ẹ̀ nímọ̀, níjọ́ tẹ́nàntì bá nílò àsokún wálé kí ní kékeré kan tá a ṣe bẹ̀, wèrè kan ti ẹ̀gbá mi lójú lónìí, wèrè wo yóò máa bọ̀ dìmú, wèrè wo lọ sọ fún pọ̀ ọ̀rá lẹ̀ lọ́mọ ìjà. Kí ló dé Boy Scout? Ọgbọ́dọ̀ débi mọ́ o. Jàmá ẹlẹ́ẹ̀kẹta tí ń bá tóbi ní jẹ́ ní fòdúrù ní kàlá. Ọkọ mi ò ní mú jù mí lọ, ẹlẹ́nu béèrè ọkọ sọ̀rọ̀ kan yóò sọ mẹ́wàá, yóò sẹ̀sí. Wò mí, ọjà tó chíìpù jù tó wà cheapest láyé lónìí, obìnrin ní. Àìmọye ọmọ pólì tọ́lọ́kadà ń fẹ́, tó bá ti lè fún ní oúnjẹ sẹ̀mó tó sì lẹ́nu five alive fún ń bímọ lọ́nu. Ìwé wo lẹ́ka tí ń jọ yín lójú nísìn? Ìwé tẹ́ni tí ń ta sóbòròbò lẹ́yìn Owódé tó ti kọ́lé. Àìmọye ìyá tí ń ta àkàrà kóró tó ti kọ́ pẹ̀tẹ́sì. Àìmọye ìyá ńlá lọ́bàgì kódà lọ́fà ní abárí tèpo tí yọ o gẹ́gẹ́ bí ọ̀lẹ̀lẹ̀ lórí o, ó kọ́lé alábàrí. Ìyá tí ń sun àgbàdo títí kọ́lé. Ẹ tó bá dúró sí pé ẹwà mi ní tàbí fi jẹ ọ́ bàjẹ́, wọ́n bá tiẹ̀ jẹ́ yányán tó díẹ̀ ní ọ̀tún wọ́n ní àtìfù èèwọ̀ ẹ̀. Àfáà wa kílẹ̀ kó kọ tiẹ̀ Jamiu Bulala. Àfáà wa alẹ́ ní Abdul Jami'i, gbogbo ẹnìkan ní Abdul Jami'i, àwọn àfáà wa ń kùn àwọn lè Jamiu. Jamiu tọ́lọ́ ló ṣáájú tànàbì, Rabbana innaka jami'un nasi li yawmin la rayba fihi. Àbí ẹ̀kọ́ nílé al-Jami'u min asma'ihi al-husna.
Wọ́n fi ìlànà ìjámi wọ́n máa kanra. Ábùlù ti yẹ tọ́lọ́n ló ṣáájú nínú ọkọ̀ tọ́lọ́n fún ànábì pé máa bá mi jẹ́ ní jámì wà ní tọ́lọ́n ló ṣáájú ti Ànábì wa Muhammad. Àbí tá a bá ń ka àsìmọ́lù sínú sáyà lè jámì kú mẹ́ sáà lè yọ, kò sí yọ, kò pẹ́ náà nìyẹn. Wò mí títí ò lè tó fi lè mú ìyẹn gbádùn obìnrin ẹ̀gbọ́, ó ní ọkọ tó fẹ́ an yakuna sàkíyà, an yakuna jawada. Ọgbọ́dọ̀ lè tọrẹ fún ìyàwó rẹ̀. Wò mí dáadáa, kò sóbìn tí ò burú, ipa owó ní káwọn kọ́sì tó fóbìnrin lówó lọ fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀ náà. Wò mí, àwa gbàràwọ̀, èmi ti first stars general, èmi mo jù ọ́ lọ 1 2 3 4. Ìyálé mi a máa jẹ́ Àmàkẹ́, èyí tó tẹ̀lé a máa jẹ́ Àníkẹ́, ìkẹta a máa jẹ́ Àríkẹ́, ìkẹrin a máa jẹ́ Àyọ̀ní. Mo ti parí gbogbo ẹ̀. Kò sí tọ́lé sọ fún mi nípa àwọn obìnrin tí ò yé mi, torí mo kún àti ra wọn bù mí jẹ, wọ́n gé mi jẹ, gbogbo ẹ̀ dá sí I disagree, I agree, gbogbo ẹgbóná tún tutù. Èmi ń sẹgbẹ́ wo ní ìwọ ìyàwó kan tó ọlọ́ọ̀mọ ayé, ayé wo lọ mọ̀ jẹ́ ń tú ọ́lẹ̀ sí ọ. Mo ń sọ̀rọ̀ pẹ̀lú experience ní fífọ́ sọ̀rọ̀ gbogbo ẹ̀yìn tẹ́ dúró wọ̀nyí. Kéèyàn lè ọwà fún ìyá ọkàrí àfáàjèrè bàbá mi lẹ́yìn mi. Sọ nípa bá ti fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀ lówó mọ́ tí ìmọ̀ ọmọ dásò, wọ́n máa pè ọ ní sórí ibú àǹgbádùn ọkọ rẹ̀ o. Àgẹ́gẹ́ lọ́lọ́pàá tí ó bọ̀ àrẹ́sì ẹ̀. Tó bá wá sẹ̀ kàn fóònù wọn ni, ṣé rí o, ó tún gbé dé o, wọ́n wá gbé fóònù. Sọ́ọ̀fẹ́ gbé pè, sọ́ọ̀fẹ́ gbé pè, ọkọ̀ rẹ̀ máa ń dà láàmú, owó rẹ̀ sàdé lẹ́nu. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn dánwò, ẹ lọ ràgbọ́ ọdún, ẹ ràgbọ́ ọdún fún àwọn fámílì ìyàwó yín. Wọn ni ẹ ló ọ ní sí orí ibú o, sọ̀pọ̀ orúkọ lápá látọdún yìí àti wọlé yá àti pàgbó báyìí o, gbogbo tọ́pọ̀ rẹ bá ṣe forí mẹ́yìn ọ̀ ní sòfò ọwọ́ rẹ tẹ̀nu. Tó bá ti wá sẹ̀ má pé gúnlẹ̀ kàpé bàbá àtìyá rẹ you see màmá ó tún ti bẹ̀rẹ̀ o. Ọ̀jẹ̀nu ọ̀bẹ wọ́n sálẹ̀ wọ́n ọmọ burúkú yìí ọmọ làlátà. Bàbá fún rẹ mo fi yí jọ. Jàmá, obìnrin ò sì máa mo jẹ lánàá, owó ojúmọ́ ni a máa ṣe kí ni? Ní a máa náà làwàl, ọ máa fún lówó ìwà rẹ̀ ń bá sọ̀rọ̀ ẹ̀. Torobìnrin wà very expensive. Ah, déédéé tó fi kunjú yìí, wò ní ó rán kọ̀m̀plìtì rẹ mẹ́ta lójú tí ń sẹ́ màmá o, màmá o, màmá o, wáìpà tó kó sójú yìí, ọ̀sẹ̀ kan ní ọ̀fi tó. Bàbá fún rẹ̀, ṣé mo jọ yí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́ tó.
Jọ á lọ gan.
Èèyàn máa tọrẹ fóbìnrin wò mí. Bẹ́ẹ̀ ni, tíyàwó rẹ̀ bá ń lagídí sí ọ, tó ọ̀fẹ́ súnmọ́ tí ń kàtà kò, tí ń lọ́sẹ̀ pọ̀, má wulẹ̀ sí lù, ọ lè gbádùn rẹ̀. Tínú obìnrin ò bá yọ, àfi gílúgí ní ọ̀sán fún káyìn ni. Ẹni kí ní ó ṣe bàbá? Owó tí wọ́n sẹ̀ kó dé tí wọ́n pa lárò kọ́ 1,000, wọ́n máa kà nígbèrè rẹ̀. Yóò kàn ní ẹjá sùn o, ń bínú lọ́nù. Bàbá fún rẹ ní ó jàrùn bá tí ó yàtọ̀ ẹlẹ̀. Wọ́n máa ní mú tí ẹ̀mẹ́ni tí mo fẹ́ fún lórí mọ̀ tàbí fún tí ń ṣe èmi náà ní ṣe tó fẹ́ ṣe náà lọ fi ń ṣe bí wèrè báwọn sákò owó ṣe tó ṣe kọ́ máa lọ ọwọ́ rẹ tẹ̀ nù. Ẹlẹ́ẹ̀kejì, wa an yakuna sabiran ala shidda aw shiddatiha. Dókítà, ọ ní sùúrù lórí líle koko ìyàwó rẹ̀, kò sóbìn tí ò stubborn. Ma wa'adnaka min sharrin wafayna bihi, wa ma wa'adnaka min khairin famamtulu. Tóbi ní bá sàdé ń pọ̀ fún ìyà jẹ ọ́, bó sọ ọdún 10 ọjíyà ló sọ.
Àmọ́ tó bá lóhun ó ṣe dáadáa, ọní bóyá mọ́ fọkàn sí dáadáa obìnrin o, yóò disappoint ẹ. Tẹ́ bá ní kóbìnrin má gbé Kùránì, yóò gbé lẹ̀, ṣùgbọ́n yóò tún wá fìdí sùn lọ báyìí. Bo ní ń bọ̀, yóò padà gbé. Máa ní sùúrù tó bá lè mọ́ ọ lọ́wọ́, ìrun obìnrin ní yarí máa lọ́wọ́, àgbọ́n tóbìnrin, wọ́n bí obìnrin pẹ̀lú ète ni, àwa ń dáyé kọ́gbọ́n ni. Ẹlẹ́ẹ̀kẹta tí fi dákẹ́ fún ẹ, ẹgbọ́, wa an yakuna shakira lah, wà máa dúpẹ́ fún ìyàwó rẹ̀. A máa fasọ́ dúpẹ́ bàbá, a fi bàtà dúpẹ́. Ẹ̀yin ní ń bá sọ̀rọ̀. Obìnrin wá dáná 30 ọjọ́ Ramadan, ó wá lè raṣọ àǹkárá fún. Ìwọ wá raṣọ mẹ́ta, ọdún kọ̀la, ó wọ́ lọ lé ọba. Àárọ̀ ọjọ́ ọdún, ó fi kàn kíyàn ká, ẹkú ọdún, barika ọdún, ẹkú iye ọdún, ń kíyàn ká bí wèrè. Àgbà ẹ̀yà, ó tún wọ̀ kan lọ yídì. Wọ́n náà lọ́kadà fàyàmọ́ Ọlọ́run. Nígbà tó ọ̀nà tẹ tó dáná fún ọ. Kéèyàn níyàwó púpọ̀ ẹ̀kọ́ ni problem. Àwa ní tó pọ̀, obìnrin bẹ̀rẹ̀, ọ̀rọ̀ bẹ̀rẹ̀. Kéèyàn sì níyàwó ẹ̀kọ́ ní pọ̀ serious. Ẹlòmíì ní kankan tí ó wà irresponsible, tí ò wúlò. Irú wa bá sọ pé a ka obìnrin jọ, ìgbà náà wá ń kọ́. Ṣe bẹ́ẹ̀ ní ẹni gbòòrò, èwo lẹ́lẹ́ fọ́nù lámẹ́. Ẹlòmíì ó sì ní jù kan lọ náà tí ò wúlò, ọ̀kan náà tó ní kò wúlò. Wò mí, máa dúpẹ́ fún. Èmi ò lè trust, ń lè dúró fún mi pé kò ní dáyàn láàmú. Obìnrin wáyé wá fìtínà wáyé. Lọ́lọ́run fi sọ áyà tó pọ̀ kalẹ̀, kó sáà lè bá máa rí akó lẹ́sẹ̀. Gbà fún. Tẹ́yàn bá ní oògùn léwà obìnrin, ìyá rẹ̀ ní òfẹ́ kàn yìí. Bàbá, kò sí tó lè fún obìnrin tí ò ní complain. Tó bá ní 10 million, tó obìnrin ní 9 million, yóò rò pọ̀ ní 150 ní, ìwà ní sí tó ọlọ́fún mi náà nì. Ìwọ lọ́mọ jẹ́wọ́ fún un ní pa. Èmi purọ́ fómi, mo ní 5,000 lọ, mo lè fún ọ ní 2,500, torí mo ní ìyá tí ó tún náà ń bẹ, mo sì lẹ́gbọ́n àtàbúrò, jájọ pín. Mọ́ sì promise tó lè ṣe, obìnrin serious jù á lọ. Tó bá yẹ sọ pé oyún inú rẹ̀ yóò kọ́bọ̀dù olójú méjìlá lọ fi ṣèkó mọ́, yóò ti wà láàrin owó dé, àti sùúrù rẹ̀ kí mi kú oríire, kọ́bọ̀dù dé, orí ò bá dé mọ́ olúwẹ́ sàgbákò. Sọ ti fún ní sàdáàkì tẹ́lẹ̀, èló ẹnàró oyọya ẹ̀sùnmọ́ bí ní agbádá